Owó dé, Adeleke bẹ̀rẹ̀ sísan owó palliative fáwọn òṣìṣẹ́ ìjọba lọ́sùn. Gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun Sẹ́nitọ́ Adémọ́lá Adeleke ti bẹ̀rẹ̀ sísan 25,000 náírà tó ṣèlérí fún àwọn òṣìṣẹ́ ìjọba ìpínlẹ̀ náà. Owó yìí wà fún mímú ìdẹ̀rùn bá àwọn oníṣẹ́ ọba wọ̀nyí látàrí wàhálà tí yíyọ owó orí epo bẹntiróòlù mú bá wọn, èyí tó kan tolórí tẹlẹ́mù. Oṣù tó kọjá níjọba ìpínlẹ̀ Ọ̀ṣun kéde pé òun yóò fún àwọn òṣìṣẹ́ ìjọba ní 25,000 náírà, nígbà tí àwọn òṣìṣẹ́ fẹ̀yìntì yóò gba 10,000 náírà. Ìjọba ṣàlàyé pé odidi oṣù 6 gbáko làwọn yóò fi san owó ìrànwọ́ náà, ìyẹn láàrin oṣù kejìlá ọdún yìí sí oṣù karùn-ún ọdún tó ń bọ̀, pẹ̀lú ìgbàgbọ́ pé ohun gbogbo yóò ti bọ̀ sípò lórílẹ̀‐èdè Nàìjíríà lẹ́yìn oṣù 6 náà. Ọ̀sẹ̀ tó kọjá ní àwọn òṣìṣẹ́ ìjọba nípínlẹ̀ Ọ̀ṣun gba owó oṣù kejìlá, ṣe ni ìdùnnú sì tún ṣubú láyọ̀ fún wọn nígbà tí àlá àti owó ìrànwọ́ náà dún lórí fóònù wọn lọ́jọ́ Friday ọ̀sẹ̀ yìí. Nígbà tó ń sọ̀rọ̀ lórí ìgbésẹ̀ ìjọba yìí, agbẹnusọ fún gómìnà Malam Ọláwálé Rasheed ṣàlàyé pé ọ̀rọ̀ ìgbáyégbádùn àwọn òṣìṣẹ́ ìjọba àtàwọn òṣìṣẹ́ fẹ̀yìntì jẹ́ gómìnà Adeleke lógún púpọ̀ púpọ̀. Ó ní ìjọba mọ̀ pé tí ayé bá ti rọ àwọn òṣìṣẹ́ ìjọba lọ́rùn, ó di dandan kí ètò ọrọ̀ ajé rú gọ́gọ́ fún àwọn aráàlú. Ìdí sì nìyẹn tíjọba kò fi ní fi ọwọ́ yẹpẹrẹ mú ọ̀rọ̀ ìtọ́jú wọn. Florence Babasola ló ṣàkójọpọ̀ ìròyìn yìí fún Aláròyé Online Television.